Ẹ kúrọ̀lẹ́ o, ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ̀yin ènìyàn mi lórílẹ̀‐èdè Nàìjíríà àti níbikíbi gbogbo tẹ́ bá ti ń gbọ́ ohùn mi ọ̀tẹ́ tí ń wò mí. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ pín ìbá nǹkan tí mo fẹ́ sọ nísìnyí, kẹ́ pín dé ọ̀dọ̀ bàbá Tinubu. Yìí tó ń ṣẹlẹ̀ ọ̀yí tó ṣẹlẹ̀ lóńdó, kí n tó máa lọ, mo dúpẹ́ fọ́rọ̀ Ọlọ́run pé ó tún ta mí lóbolo. Yìí tí mo rí lórí afọ́nrán tó ṣẹlẹ̀ lóńdó lánàá, tí àwọn ọmọ Fúlàní tó wá sí Oǹdó, tó wá ń yìnbọn, tó ń pa àwọn èèyàn, tí àwọn Àmọ̀tẹ́kùn tí gọ́ọ̀mẹ̀ntì, ẹ̀yìn gọ́ọ̀mẹ̀ntì tẹ establish wọn, tó ń gbé ìbọn tiwọn náà dání, tó ń yin ìbọn tiwọn sókè, but Fúlàní ń yìnbọn láti pa wọ́n. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní du kàtàkàtàkàtàkàtà, wọ́n ń du kètèkètèkètè. Nígbà tí wọ́n àwọn èèyàn wá rí i pé apá àwọn ò ká lọ, níṣẹ́ ló ń dun fún wọn. Bàbá Tinubu, ṣé ẹ̀yin lẹ approve kí Fúlàní máa gbé ìbọn, káwọn àwa tó kù ta jẹ́ participants ní Nàìjíríà ká máa rìn without any protection? Fúlàní ń gbébọn dání, ó ń rìn káàkiri mọ́ ṣe fẹ́, kò sí bàbá ńlá ìkankan nínú yín tó lè arrest wọn. Ṣé a ti wá di mùmú? Àbórí wa ti dàrú ni? Àbọ̀ǹdè wa lókun tòbí ni tí Fúlàní ṣe ń ṣe nǹkan tó fẹ́, tí kò dẹ̀ sí kankan nínú yín, àtọba ni, àti ìjòyè ni, àti politician ni, àti governor ni, àti ọlọ́pàá ni, tó lè arrest wọn? Tó bá tún arrest wọn, ẹ̀ ní kan fi wọ́n lẹ̀. Bàbá Tinubu, ẹ jí, ẹ lè sọ pé ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí náà. A dẹ̀ ti dákẹ́tọ̀ àti dákẹ́tọ̀. Ọmọlúwàbí wo la fẹ́ ṣe? Ẹ fẹ́ sọ wádà pọ̀ dání. Fúlàní wá láti ibi tó ti ń wá, wọ́n wọnú Oǹdó, wọ́n ń pa ènìyàn. Àwọn Àmọ̀tẹ́kùn, wọ́n gbé ṣakabùlà dání, àwọn ṣakabùlà tẹ́gbẹ́lé wọn lọ́wọ́, tí Fúlàní ń lo AK, sophisticated AK-47. Báwo ni ẹ ṣe fẹ́ jẹ́ equity tí Fúlàní ní ìbọn tó ju ti àwọn army Nàìjíríà lọ, tẹ̀lé expect àwọn normal human being, àwọn ọmọ tálákà tí wọ́n ní bó ṣe lè protect ara wọn, kó máa fi ojú gbaná? Bàbá Tinubu, ẹ jí náà, ń ṣe bí bàbá nìyí, bàbá lápẹ̀ yín náà, ojú gba yín, wọ́n ń pa àwọn ọmọ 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 yín mọ́ yín lórí. Fúlàní ò kíá tó máa ní àwọn they are born to rule. Kí ló dé tẹ àwọn ọmọ, gbogbo àwọn ọmọ tó máa ṣe lédè wọn, tó ń sọ wọ́n di àlùmájìrì? Wọ́n fẹ́ rule bọ̀tọ̀ lórí burúkú làwọn ọmọ wọn mọ́là ló ń ṣe káàkiri, wọ́n ń tọrọ owó káàkiri. Wọ́n tẹ̀sí wọ́n kó wọn wá bá wa ní South káwọn máa náwó fún wọn. Tí wàá bá wa o, tí Fúlàní bá tún wọlé tọ̀ wá wá, ká tún dash wọn lówó ní owó tí ò sí, ká tún máa dash wọn. Bàbá Tinubu, ẹ láti ṣe nǹkan kan o, torí ìtẹ́ ń ṣe yóò dàbí pé nǹkan wà complicit ni, bẹ́ẹ̀ ni pé ẹ̀ ń gbàbọ̀dì fáwọn Yorùbá ni. Ẹ lè wá mi tẹ́lẹ̀ wà kí news má máa jáde sí yín, kẹ́ má máa rí gbogbo nǹkan táwa mẹ̀kúnnù yìí rí. Ẹ ṣá ẹ àbẹ́ ẹ̀ ní data ni, kò sí WiFi lọ́dọ̀ yín, the whole president of Nigeria, which is not true. Gbogbo ẹ̀ lẹ́ ń rí, ẹ̀ dẹ̀ sọ kọ́kọ́ sí. Gbogbo àwọn ọmọ Fúlàní ló níbọn AK-47 tó ń shoot sporadically. Nígbà tó tún wá ṣe nǹkan tó ṣe tán lánàá, ó tún di lẹ́nìí, wọ́n gbé lọ́ọ̀rì almost 40 feet long, wọ́n lọ fẹ́ dí ọ̀nà káwọn èèyàn máa kọjá. Who does that in a civilized society? Tani bàbá ńlá bàbá, tani pọ̀nrípọ̀nrí bàbá ńlá Fúlàní tó máa wá sí orí ilẹ̀ onílẹ̀, tó máa wá gbé lọ́ọ̀rì, tó máa fi dí ọ̀nà pé kéèyàn má kọjá, tí anybody ò dẹ̀ lè ṣe kankan fún wọn? Then tiwa ti bá wa. I don't know that we are scarecrow bẹ́ẹ̀ yẹn tá à ń behave like impotent observer. I am saying this with my full chest. Is that our governors in the south, the Yoruba politicians in the south, the miseducated elite in the south, you are all impotent. You have no balls, no courage, no boldness. Kò sí kankan nínú yín tó lè jáde kó sọ̀rọ̀. Ẹ fẹ́ kú, then ẹ kú with ignominy, torí tí Fúlàní bá pa àwa tán, á fi àbọ̀ sí orí yín. Gbogbo owó tẹ̀ ń kójọ, gbogbo ilé tẹ̀ ń kójọ, gbogbo mọ́tò, wọ́n á dáná sun. Àwọn ọmọ tí ò ní value, tó ò mọ value kankan, Àwọn ọmọ alápá má ṣiṣẹ́, ẹ fẹ́ safeguard wa, ẹ fẹ́ sọ̀rọ̀ sókè, ẹ ń bẹ̀rù Fúlàní kí Fúlàní máa pa yín. Fúlàní tó yẹ pé ní in the 80s or 90s pàápàá, ọmọ ọ̀dọ̀ mẹgáàdì, security guards là ń gbà wọ́n, à ń bọ́ṣọ sí wọn lọ́rùn, à ń fún wọn lóúnjẹ, à ń fún wọn lówó. Ṣáwọn Fúlàní yẹn ló máa di dictator, ló máa di totalitarian, ló máa ti despot lé wa lórí? Then tiwa ti bá wa. Then náà kì í ṣe ọmọ ọkọ Yorùbá nìyẹn, torí èmi ò rò pé Mọ́remí Àjàṣorò á rírun nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí. Obìnrin lásán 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 á dìde, á ti ṣe nǹkan kan sí. Ìyá Fẹlá Aníkúlápò Olúwa Olúfúnmiláyọ̀ Kútì kò ní rí gàgàgàgà rádaràdà tó ń ṣẹlẹ̀ yìí kó má ti dìde sí. Ẹ wá dákẹ́, dákẹ́. Ẹni politician nìyí. Politician my foot, you are useless. Imbeciles lẹ́kọ́jọ́ sí ní senate yẹn. Imbeciles, ẹ ní guts kankan. Ẹ kàn kówó jẹ, ẹ ń kówó mi, ẹ sọ̀rọ̀ ayé di kàlòkàlò. Ẹ dẹ̀ fẹ́ ká wá respect irú respect wo lẹ deserve? Bàbá Tinubu, ẹ nídìí láti address issue yìí o. Fúlàní ò lè máa wọrí ilẹ̀ wa pẹ̀lú AK-47 kó máa pa àwọn èèyàn wa. Gbogbo killings tó ń ṣe, a máa bẹ̀rẹ̀ sí ní send lọ sí United Nations kán bá lè mọ̀ pé ẹ̀yin gan ẹ̀ ṣe nǹkan kan sí. Ẹ̀ dẹ̀ ń fi wá gbowó. Ẹ̀ ń sọ pé I need the security. Security wo ló ń fún wa? Everywhere, parts of killings all over the place ní Fúlàní ṣe, ẹ̀ dẹ̀ ṣe nǹkan kan sí. Ó mì pé wà complicit. Ọ̀kún jẹ́ pé ẹ̀yin gan conspire pé kó máa pa wá torí pé ẹ fẹ́ lọ sí second term, àwọn ẹ fẹ́ kọ́ finish. Ẹ ti release Bádéjọ, olórí àwọn Miyetti tó ń pààyàn. Ó ní àmì tiẹ̀, but ẹ sì ti ẹ ti Nnamdi mọ́lé torí pé ó jọmọ Ìgbò àbí Sunday Adéyẹmọ Ìgbòho. Ẹ ti yẹn sẹ́yìn ó di ìyẹn wà ní Germany, but Bádé yan ó yan fanda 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 fanda. A máa fi yín rẹ́rìn ni pé ẹ máa wọn àwọn miseducated Yorùbás, àwọn stupendous Yorùbás tó ń pera wọn lólórí, tó ń pera wọn láwọn kàwé. Education my foot. Ìwé kí la wá kà? Akàwé àlẹ́nu láti sọ̀rọ̀. Ẹ sọ pé wọ́n Nàìjíríà, tá a bá jẹ́ wọ́n Nàìjíríà, ṣọ́bíyà láyà anybody rẹ ní United States kó kúrò ní New York kó lóun lọ sí Texas láti lọ gbalẹ̀ anybody tí wọ́n bá ní blow heads off. Fúlàní wá wá sórí ilẹ̀ wa, wọ́n ń ṣe nǹkan tó wù wọ́n. Bàbá Tinubu, ẹ̀yin lè lọ rí nítòótọ́ o, ṣùgbọ́n wọ́n níbi téèyàn bá pèlú lórí èèyàn kì í tẹ̀lẹ̀. Fúlàní ti ń wọ yín turuturu, ó ti ń fi orí wa gbálẹ̀, ó ti ń fi owó òdì gbá wa létí. Kò dẹ̀ sí kankan nu yín tó lè sọ̀rọ̀. Ìgbòho tó fẹ́ sọ̀rọ̀ fún yín lẹ́ni lẹ́tí lẹ́fi bínú kalẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ sọ sẹ́wọ̀n ọdún 2 ní Benin Republic, ẹ ṣe ní ẹ̀ dáhùn. Ìgbà tó tún jáde tán, ẹ tún tì sí Germany. Ṣùgbọ́n Bádéjọ, ọmọ Fúlàní, ọmọ àfìtọ̀fọ́rí, ọmọ apànìyàn, ọmọ agbénigbéni, ó ń rìn fandafanda, kò dẹ̀ sí nǹkan kan tẹ́ lè ṣe. Gúnmi negotiator yín, kò sí nǹkan kan tẹ́ lè ṣe. Miyetti Allah, kò sí nǹkan tẹ́ lè ṣe. Islamic State of West African Terrace àbí territory wọ́n pè é ra wọn ni, wọ́n ti wà nílùú, kò sí ní tẹ́lẹ̀ rí ṣe. 120,000 Boko Haram or ISWAP, wọ́n wà ní Kanji, wọ́n wà ní gbogbo state north tó tẹ̀ ń sanwó fún wọn. Ẹ̀dẹ̀ ní gọ́ọ̀mẹ̀ntì ní gutless government nìyẹn o, gọ́ọ̀mẹ̀ntì tí ò ní locus standing for being government. Èmi ò mọ nǹkan tí agbára tẹ́lẹ̀ wá ní. Ẹ ní power, ẹ ní authority. Fúlàní, tẹ bá sọ òfin kan kalẹ̀, á ṣe nǹkan tó wù. Ẹ dẹ̀ ní guts, ẹ ní balls láti arrest wọn. So much for one Nigeria. Ṣé one Nigeria tẹ́ fẹ́ ká kú sí nìyẹn? Alẹ́ ti kẹ́ gbogbo yẹn, ẹ̀ ń pa pínlẹ̀ jẹ, ẹ̀ ń ṣe bí ẹni tí ẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣẹ́rí tó ṣẹlẹ̀ ní Kenya, it will be a tip of the iceberg. Tí àwọn ọmọ Yorùbá bá dìde, tí àwọn ọmọ Nàìjíríà tó kù tó wà nínú contraption yẹn tó bá dìde, N tó máa ṣẹlẹ̀ sí gbogbo yín á ju ti Kenya lọ. Ẹ rò pé rí Third World War ni. N tó bá dẹ̀ máa dé kó dé. Ukraine àti Russia jà, ọ̀run ò jábọ́. Hamas àti Israel jà, ọ̀run ò jábọ́. Tí àwa Yorùbá pẹ̀lú Fúlàní bá kọwọ́ bọ̀, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Nǹkan tó bá fẹ́ dẹ́ni kó dé. Ẹ ti sún ọkọ̀ gírí. A kì í ṣọlọ̀ ṣìnà. Bàbá Tinubu, ẹ fẹ́ sọ wá di ẹdun arinlẹ̀. Ẹni tó ti lose ọkọ ti wà ń bẹ̀, ẹni tó ti lose ọmọ wà, ẹni tó lose ìyá àti bàbá ẹ̀ wà ń bẹ̀. Ẹ dẹ̀ dákẹ́, ẹ̀ ń wò, nítorí pé ẹ sì fẹ́ wà lórí àpèrè. Ẹ mọ̀ pé tọ́lọ́run bá gbé sórí àpèrè ló ń dúró síbẹ̀. Ẹ ń yan fáńdáfáńdá, àwọn ọmọ tí ń yan fáńdáfáńdá, ẹ ń fi security mẹ́fà mẹ́jọ ẹ fi ń tẹ̀lé wọn. Ẹ gbé security sí strategic places, strategic locations tó lè safeguard àwọn ọmọ ìlú, tó lè safeguard farmers. Gbogbo yín papín jẹ. Ẹ̀yin governors, I'm ashamed of you. I am ashamed of you. Kọ́lọ́n kó fọ̀run kẹ́ Akérèdọ́lù, at least ó gbìyànjú. The rest of you are bunch of non-entities, bunch of imbeciles. Ẹ kàn ní power ni, ẹ l'authority, ẹ dẹ̀ ní guts. And I'm so ashamed, ashamed. Dancing governor, sórí tó ń ṣẹlẹ̀, tó o bá ṣọ́ra ṣe, títí Fúlàní bá tó tún wọlé tọ̀ ẹ wá, tó wá dárakára, ìwọ gan ọmọ kó lórí àpèrè yẹn ni kó máa dance káàkiri àsìfi pé wọ́n fi jó ṣe ẹ́, wọ́n fi jó ṣe ẹ́. Nephew ẹ̀ la mọ̀ pé singer tó ń dance. Kí ni tún ní governor ìgbà tó ń jó káàkiri náà, báwo ló ṣe lè lórí mọ nǹkan tó máa ṣe nílùú ẹ̀? Ẹ̀yin governor tẹ wà nílẹ̀ Yorùbá, ẹ lọ jókòó ká lórí yín o. Orí àpèrè tẹ wà yẹn, ohun Ọlọ́run ló sì gbé yín síbẹ̀. Tẹ́ ẹ bá ṣe òtítọ́ àti òdodo, kẹ́ dìde láti ran àwọn ọmọ ilé aláìlẹ́nìyàn lọ́wọ́, Olúwa máa pa yín rẹ́ kúrò lórí èrè yẹn ni. Ẹ̀yin gan ẹ kúrò lórí èrè yẹn, kò sẹ́ni tó máa rántí yín mọ́. Bàbá Tinubu, òun ni mò ń sọ yẹn o. Ẹ need láti alert àwọn officers, àwọn security agency yín, kán bẹ̀rẹ̀ sí ní lọ sí gbogbo strategic places tí ẹ ti mọ̀ wípé àwọn Fúlàní wọ́n ń dá pocket of destruction sílẹ̀. Gbogbo yín dẹ̀ dákẹ́. Ṣé Fúlàní pọ́ poison jẹ́ fún yín ni? Wọ́n bá tiẹ̀ lókun tòbí mọ́ wa lórí, ṣé kò ti yẹ kójú wa là? Bàbá Tinubu, ẹ̀yin lọ lórí o. Àgbà kí ń wà ní ìlú kórí ọmọ tuntun wọ. Orí ọmọ Yorùbá ti ń wọ o, kò tiẹ̀ wọ́, ó mì jolojolo lọ́rùn wa ni. A lè pè yín lórí ká tún máa pòṣé náà. Ẹ ṣe òtítọ́ àti òdodo pẹ̀lú àwọn ọmọ Yorùbá o, torí a ní ẹlẹ́dàá o. Ẹlẹ́dàá wa á dẹ̀ jà. Gbogbo ẹ̀jẹ̀ ọmọ Yorùbá tí Fúlàní tó ń ta dàálẹ̀, kì í ṣe orí Fúlàní nìkan ló máa lọ, á lọ sórí ẹ̀yin ká pè lórí, nítorí ẹ dìde láti ṣe nǹkan kan, ẹ wà complicit. Ẹ dìde o, ẹ dìde. Àsìkò ti tó kẹ ṣe ọmọkùnrin, kẹ gbé ojú yín fún ẹkùn, kẹ gbá tí ẹkùn dání. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, n tó bá máa gbà la máa fi fún ó máa lẹ́tìkẹ́. Ẹ lè expect wa ká dákẹ́, ká máa wò kó máa gbé wa ní bàbá, kó máa gbé wa lọ́mọ, kó máa gbé wa lọ́kọ. Ẹ̀yin dẹ̀ wà safe. Bàbá Tinubu, tẹ bá fẹ́ jáde, 20, 30 convoy lẹ máa kó sẹ́yìn. So ẹ mọ̀ pé ní enemy tó yẹn, ẹ mọ̀ pé life yín wà dangerous tó yẹn, but for 40, 50 million people, ẹ fún wọn ní enough security tó máa safeguard wọn, but ẹ̀yin lè ní 50, 100 tó máa safeguard ẹ̀yin èèyàn kan èèyàn kan. Ẹ dẹ̀ lórí ni ibi tẹ bẹ̀rù Fúlàní dé. Bádéjọ wọn ní kẹ́ release ẹ, release ẹ without missing words, without any condition. Ẹ wá lẹ fẹ́ fún Nnamdi ní condition. Ẹ̀yin gan ẹ ti mọ̀ pé different weight nìyẹn. Ọlọ́run dẹ̀ ló ń kẹ́yìn sí. Ẹ ṣe òtítọ́ àti òdodo. Ẹ Ọlọ́run is no respecter of any person o. Ẹ wà prejudice, ẹ wà bigotry. Ẹ ti Nnamdi mọ́lé láti bí ọdún 3, ẹ̀yin pẹ̀lú bàbá Buhari. Ẹ gbé Adéyẹmọ Ìgbòho, ẹ gbé sínú jail. Gbàtẹ́ yọ́tàn ẹ̀ tún tì sí Germany. Ṣé Bádéjọ wà ní Sahel nsìn, àbọ̀ wà ní North tó ń dámú gọ́múso, tó tún wá bó ṣe máa pull government tẹ̀yìn gan down? Àbẹ́ ẹ̀ mọ̀ yí pé El-Rufai, Àtíkù, wọ́n ti padà lọ sọ́dọ̀ bàbá wọn Buhari. Ó ṣe kíní, ó lulẹ̀, èkejì ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. Ẹ safeguard ẹ lórí ẹ̀kẹrin. Ẹ wò ó, ó wá bite finger tó fìdí ẹ. Ẹ wá ní ẹ wá ní one Nigeria, one Nigeria my foot.
Nàìjíríà máa pín. Bàbá Tinubu, bẹ́ẹ̀ nǹkan ò fẹ́, ó máa pín, torí pé nǹkan lọ́lọ́run. Mo ti sọ fún yín pé orí àpèrè tẹwà yẹn, Ọlọ́run mọ̀ ọmọ gbé yín síbẹ̀ torí pé ó fẹ́ lò yín fún ògo ẹ̀. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá fẹ́ kó lò yín, kò ṣe nǹkan kan. Ọlọ́run ti pa bàbá Ọbásanjọ́, ti pa tì sẹ́pẹ̀ kan. Tẹ́ bá fẹ́ kọ́ Ọlọ́run pẹ̀ yín náà tì. Ìgbà mélòó ló pẹ́ Ọlọ́run? There are over 7,000 like you tọ́lọ́run lè lò. Tẹ́ ọ̀n bá tiẹ̀ rí yín lò, Ọlọ́run lè gbẹ́ lómi ìdìde. Ẹ gbà bí ṣe sọ yẹn, Ọlọ́run lè gbẹ́ lómi ìdìde. Tọ́lọ́run bá dẹ̀ gbẹ́ lómi ìdìde, ó ti gbàgbé side yín nìyẹn. Nítorí àwọn bàbá Tinubu, ẹ sọ̀rọ̀ sí nǹkan tó ń lọ ń sìn, because it's getting too much. Fúlàní kan lọ sí anywhere at any damn time. Wọ́n lọ pààyàn, ẹ̀ẹ́dẹ̀ nírí wọn mú. Fúlàní ti pa 49,000 ní state tiwọn lọ́hùn ní north. Lọ́dọ̀ wa, Ọlọ́run ló mọ iye àwọn tó ti gbé. Wọ́n tún fi wá ṣe ransom, wọ́n fi wá jẹ, wọ́n lọ fi ra ìbọn. Bàbá Tinubu, ẹ ní láti ṣe nǹkan kan sí o. Dẹ́ẹ̀dẹ́ mi ràwọ́ o, dẹ́ẹ̀dẹ́ mi ràwọ́ o. Ẹ níwájú olórí lórí wa lójú gbà yín kọ́ máa gbé àwọn ọmọ Yorùbá pa, kẹ̀dẹ̀ pa pínrín jẹ kẹ́ni. Ṣé kò kàn yín ni? Àbí Fúlàní ni yín ni? Ṣé Fúlàní ni bàbá yín ni? Tó bá jẹ́ Fúlàní ni bàbá yín, yẹ ká mọ̀. Tó bá jẹ́ pé Fúlàní ni bàbá yín, kí ni a fẹ́ máa pariwo sí? Àgbọ̀rùn sílẹ̀ kíkẹ́ máa gé ni. Ṣùgbọ́n tí ò bá jẹ́ Fúlàní ni bàbá yín, tó jẹ́ pé Yorùbá ni yín, tẹ́ni Tinubu ni yín, orúkọ Yorùbá ni o, tẹ́tẹ̀ fẹ́ máa jẹ́ kíkẹ́ àwọn ọmọ Fúlàní máa gùn wá gàràgàrà bí ẹṣin. Ah, bàbá Tinubu máa lẹ́tìkẹ́. Ọ̀rọ̀ mi ò pọ̀ lẹ́ni o, mo kàn ní kí n já yín sí ni. Èyí tó ṣẹlẹ̀ lánàá ní Oǹdó, tí anybody ò sí ń bẹ̀, tí ò jáde, ń bọ̀ làwọn ọlọ́pàá wà. Àmọ̀tẹ́kùn tẹ gbé ṣakabùlà lé lọ́wọ́, táwọn yẹn náà tún wá ń yìnbọn sókè, wọn ò lè yín sí target tó ń yìnbọn sáwọn. Bàbá Tinubu, orí àpèrè yìí á sàn yìí o, ayẹ yín o, pọ̀tẹ́ láti ṣe the right thing. Tẹ́ ẹ bá ṣe ohun tó máa tẹ́ Ọlọ́run lọ́rùn, ẹ̀yin kan máa tẹ́ sí ni o, ẹ máa tẹ́ sí ni. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kẹ́ tẹ́ kẹ́ fà tẹ́tẹ́ dì. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo kí bàbá Tinubu wá nǹkan tó máa ṣe sí, kán kó àwọn army wọn jáde àtọlọ́pàá wọn jáde. Àwọn ọmọ North, wọ́n ń wọlé sí wa lára ẹni àwọn anyway. Wọ́n ti ṣí border lẹ̀. Wọ́n wá láti Guinea, wọ́n wá láti Libya, wọ́n wá láti Mali, wọ́n wá láti Benin Republic. Everybody dem fún wọn. Isa Pantami, àbúrò Boko Haram, number two in place gan, patron Boko Haram. Kí lẹ wá ṣe rò pé bẹ́ẹ̀ ọ̀rọ̀ yóò ní lẹ́tìkẹ́? Ẹ ti sún wa kò gírí o. N tó ṣẹlẹ̀ ní Kenya, tí ẹ bá ṣọ́ra ṣe, mẹ́wàá ẹ̀ á ṣẹlẹ̀ ní Nàìjíríà, mẹ́wàá ẹ̀, torí pé a kì í ṣe morons, a dẹ̀ kì í ṣe baboons, human beings ni wá. Tẹ bá wá sún wa kò gírí, tẹni ká dákẹ́, ìrọ̀lẹ́ pa, kò ní ṣe ṣe. Àwa náà ní emotions. Ẹ lè jẹ́ ká máa fi pain, ká máa fi lògbà, kẹ́yìn dẹ̀ máa smile, káwọn ọmọ yín máa gbádùn. Àwọn ọmọ yín ti wà l'abroad, tẹ̀tí ra lé millions and millions fún wọn tó ń gbádùn tó ọmọ nǹkan kan. Ẹ má jẹ́ kí ọwọ́ Ọlọ́run kó nawọ́ ìgbẹ́. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ òdì, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ òdì o. Bàbá Tinubu, tẹ́ bá ń fi ìyà jẹ àwọn ọmọ mẹ̀kúnnù, ẹ̀jẹ̀ wọn máa kélé yín lórí o. Ẹ má jẹ́ kí ẹ̀jẹ̀ àwọn ọmọ mẹ̀kúnnù kó bẹ̀rẹ̀ sí ní kélé ilé yín lórí, not ilé yín nìkan, àrọ́mọdọ́mọ yín, ẹ má jẹ́ kó kélé lórí. Ẹ ṣe òtítọ́ àti òdodo, ẹ má fi ẹ̀mí wa wégbodò. Ẹ̀yin ọmọ Nàìjíríà òdodo, ẹ̀yin ọmọ Yorùbá, èmi ní tiyín ní tòótọ́. Ẹ dìde kẹ́ bẹ̀rẹ̀ ní sọ fún bàbá Tinubu pé pípa yìí ti tó. Ṣọ́n fi wá ṣe sacrifice ni tọkàn ń pa wá bí ẹni tó ń pẹ́ dìyẹ. Ọlọ́pàá ò dìde, DSS ò dìde, bàbá Tinubu gan ò sọ̀rọ̀. Tó bá jẹ́ lamẹ́ríkà ní, president àti address situation yìí, àwọn FBI wọn á ti dìde. Àwọn ọlọ́pàá tiwa, Boko Haram ló ń support. Gumi ń bá Boko Haram negotiate, tó yẹ kẹ́ ti mú kẹ́ ti sọ sínú túbú láti bí ọdún mélòó kan sẹ́yìn. Ó yan fọ́ndáfọ́ndá, Bádéjọ ń yan fọ́ndáfọ́ndá. Ìgbòho wà ní Germany, kò gbébọn o, kò pààyàn o. Ta ló mọ iye mélòó tí Bádéjọ ti pa? Nnamdi wà ń bẹ̀ o. Ẹ fẹ́ yọ jáde, ẹ ń fún ní conditions.
Ẹ fún Bádéjọ ní conditions, ọ̀n bí yín reke fún conditions. I'm ashamed. There are times when I look at it, bẹ́ẹ̀ yín governor ni o, ẹ̀yin politician Yorùbá ṣe ń ṣe ni. I'm so damn ashamed of all of you. I'm not proud. Kẹ́yìn gutless, mindless, visionless people báyìí là ń pè ní olórí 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 àwọn ọmọ Yorùbá. Àwa tó ń pè lọ́mọ aládé all over the world, àwọn ọmọ ológun ọlọmọ lẹ́yẹ, ẹ wá ń ṣe bí dàdá ń dídín, ẹ ń ṣe bí arìndìn, ẹ ń ṣe bí ẹni tí wọ́n ẹ ń ṣe bí February, oṣù tí ó pé, ẹ ń ṣe bí ẹni tó ti gba Sátidé lọ́wọ́ yín, tó ń gbé Sunday lé yín lọ́wọ́. Ẹ máa yan fandafanda. Honourable, you are the most dishonourable elements. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ wà ní both House of Representatives àti Senate, tó máa gbé topic tó yẹ kẹ faraya, kẹ sọ̀rọ̀ sókè, ẹ dákẹ́ bí olúndù, like a Mickey Mouse. I am ashamed of you. Ní Amẹ́ríkà tí mo wà yìí, mi ò jẹ́ anything o. I'm just a naturalized citizen. Kò síbi tí mo wà tó ń bá bá mi bá fún fúlù, máa sọ tẹnu mi. Wọ́n bá ní kí n fẹ́ lọ sẹ́wọ̀n, ẹ̀wọ̀n náà ni, so be it. Ṣùgbọ́n pé màá rí nǹkan tó yẹ kí n sọ̀rọ̀ lé lórí kí n má sọ̀rọ̀, irọ́ lẹ pa. Mo ń sọ̀rọ̀, kò dẹ̀ ń ṣèlú mi. Ẹ wá wà nílùú yín, lórí ilẹ̀ baba ńlá yín, Fúlàní ń silence yín. Shame on you, shame on you. Ṣé gbogbo yín di tẹ̀dí morons kalẹ̀, tẹ̀dí imbeciles kalẹ̀, tẹ̀dí pussycat, pussycat in front of kí tẹ̀dí pussycat, ẹ di mouse. You are now tiny penny mouse. Then the house cat wá mú yín jẹ. Abẹ́rẹ́ bí Fúlàní ṣe ń ṣe yín. Akpabio, president of Senate, a kò máa ṣe balabala bolobolo. You don't even know what you are talking about. You are a disgrace. Gbajabiamila, Secretary of State, security ìlú, ó yẹ kó mọ̀ ń pa ẹ̀. Ó sọ nǹkan kan sí láti jọ́ tí Fúlàní ti ń pa wá. Màá bẹ̀ gbàdúrà pé kó kàn ẹ́. Tó bá kàn ẹ́, bí orí àjí, bí orí àpé, wíwá bẹ̀rẹ̀ sí ní ro strategy wo la fẹ́ gbà tá máa fi silence àwọn tó ń ṣiṣẹ́ ibi. Torí right now, orí ẹ̀ ò pé. You are just a lawyer and you are a dumb, dumb, dumb one too. But tó mọ bó ṣe máa kówó jẹ, mọ bó ṣe máa falsify ìwé lọ́tún lọ́sì, tó máa mú 100 ń bí báyìí, tó máa mú 1 billion ń bẹ̀ yẹn. That's all you all know how to amass. Mo ń ẹ jẹ́ kí n shock yín. Gbogbo yín máa kó owó yẹn jọ. Èyí tí ò bá jẹ́ Christian nínú yẹn, lọ yá Bíbélì. Ọlọ́run ti sọ pé aṣiwèrè, aṣiwèrè ó kó ọ̀rọ̀ jọ, kò mẹ́ni tó máa jẹ́. Ẹ máa amass ẹ̀. Àwọn ọmọ tálíkà ló máa jogún yín gbẹ̀yìn. Kì í ṣe àwọn ọmọ tí yín gan, àwọn ọmọ tálíkà tẹ́tí fìyà jẹ. Ọlọ́run wa gbé gbogbo tẹ rò pé ó jọ yín lójú yẹn, àgbélé àwọn ọmọ tálíkà, àwọn ọmọ tiẹ̀ lọ́wọ́. Go and write it down. Ẹ yá tètè máa kójọ, ẹ amass ẹ dáadáa. Ọmọ tálíkà tẹ́ ń fìyà jẹ yẹn, òun lọ́lọ́run máa gbélé lọ́wọ́ gbẹ̀yìn. Ẹ bí Ṣàgàrí ní tó ṣẹlẹ̀ sí Ṣàgàrí àtàwọn ọmọ ẹ̀ márààrún, ìjọ kan lọ́lọ́run waste wọn, ìjọ kan lọ́lọ́run waste márùn. Èmi ọmọ yìí tẹ́ bí bó tẹ́ máa wàá jọ. Ẹ fẹ́ fún àwọn ọmọ yín the best, káwọn ọmọ mẹ̀kúnnù máa ké, kó máa kérora. Ẹ̀jẹ̀ àwọn ọmọ mẹ̀kúnnù yẹn, òun ló máa dáhùn destiny tì yín. Go and write it down. Àwọn ọmọ mẹ̀kúnnù yẹn, ẹ mọ bí ẹ̀jẹ̀ ọmọ mẹ̀kúnnù ṣe rí lọ́dọ̀ Ọlọ́run. Each time tó máa ń ké, Ọlọ́run máa ń bọ́tù omi ẹjú wọn ni. Nígbà tẹ́ bá fìyà jẹ wọ́n dé stage kan, Ọlọ́run á nawọ́, á nawọ́ ọ̀dà sínú ilé yín. Ẹ jẹ́ bàbá láyà pariwo pariwo tó mo rìbó tó ìyà ẹ jẹ́. Gbajabiamila, òun ló gbọ́ yẹn o. Torí ò bá pé tó o bá mọ the kind of security strategy tó máa gbé jáde, and you call yourself a lawyer, you will be useless for eternity. Ṣùgbọ́n tí mo sọ fún yín, àìdá ìmàlẹ́ ló ń ṣe ni o, Christian ni ẹni o, oníṣẹ́ ń ṣe ni o, I don't bloody care. You are a human being first. Tí humanity ò bá sọ fún ẹ pé àwọn ọmọ ojúlówó Yorùbá wọ́n ń kú bí ẹdìyẹ, ìwọ wá péré ní Secretary of State. Which state? Ṣé Balógun State àbí Ológbò State àbí Sùúrùlérè State ní tiẹ̀ tán dẹ̀ ń pa ojúlówó ọmọ Yorùbá tó pa pínrín jẹ?
Tó ṣe ètè ètè tiripi tiripi bí ètè pọ̀nmọ́, ó wá ń jẹ́ kíyà kó máa fìyà jẹ àwọn ọmọ Yorùbá, ó wá dákẹ́. Oní Secretary of State ni tiẹ̀ ti bá ẹ wàá jẹ́ bàbá ńlá yà. Look at this face. Kọ́lọ́n kó fún mi ní grace, máa wálé láti wá rí ẹ, kó kó àwọn sójà ẹ, àwọn tó máa assassin mi, kó kó wọn jọ. Bí Ọlọ́run ṣe ń fẹ́, ìbọn yín máa padà sí yín lórí, ẹ bẹ̀rẹ̀ sí ní shoot ara yín. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, mo kàn ní kí n sáré jáde kí n tún wá sọ̀rọ̀ nípa èyí tó ṣẹlẹ̀ lóńdó ni. Ẹ bẹ̀rẹ̀ sí ní jáde, kẹ́ bẹ̀rẹ̀ sí ní sunkún sí bàbá Tinubu lọ́rùn. Ó ń láti rí nǹkan kan ṣe sí, torí àwọn ló sọ pé àwọn làwọn, àwọn ló kàn á dẹ̀ ti gbé, wọ́n ti gbélé wọn lọ́wọ́. Tọ́wọ́n bá wá fẹ́ ṣe dáadáa, mi ì lè ní kọ́ kó lórí àpèrè o, nítorí Ọlọ́run ló gbé wọn síbẹ̀ o. Wọ́n máa tẹ̀ sí ni o. Ẹ bẹ̀rẹ̀ sí ní ké sí wọn lọ́rùn o. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lẹ́ni o. Èmi tún ní tòótọ́ o, ẹ̀gbọ́n yín, ìbátan yín, ọmọ Yorùbá ògidì, Dr. Mọ́wùnmí Lawal. Ó ń kan mí lóminú. Tẹ́ bá mọ bó ṣe ń ṣe lára mi, ẹ wo, àfi ká gba Yorùbá nation o. No surrender, no going back, no quitting. Àti débí ná, yìí tó kù ní ká gba nǹkan wa, ká máa lọ, ká fà wọn olórí burúkú. Olórí burúkú ni Fúlàní, ọmọ ẹni àánú ni wọn. Kò sẹ́ni tó mọ ìdílé tán ti wá. Wọ́n wá láti inú oko Sahel. Ṣe pé inú igbó ló wa ló ń fẹ́ máa gbé? Kátẹ̀ ní pélé ló ń bá wa dùn ní àtúnṣe pé kíní igbó, ẹranko ló ń gbénú igbó. That tells you irú àwọn caliber of èèyàn tó fẹ́ ká tá máa gbàgbé. Wọ́n ní àwọn màálù, àwọn gan citizen ni wọ́n. So ẹ ti rí i pé wèrè làwọn, àwọn wèrè, àwọn wèrè èèyàn là ń bá pa. Ẹ wá ní kó máa ya wèrè. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, mo kí yín ná. Ọlọ́run á ṣàánú wa, Ọlọ́run á ṣàánú wa. The mercy of God, the right hand of righteousness of God will uphold us, will uphold us, will uplift us, will strengthen us. It will protect us and it will preserve us in Jesus' name. Ẹ ṣé, ó dàbọ̀.